Wọ́n ń pe bọ̀bọ́ kan ní Lágbàjì àbí àáfàá Lágbàjì tó máa ń wé láwàní ìsọnù yẹn. Orí ẹ gbálẹ̀ ni, o ò ní sense ni. Oníkéwú ni kọ́ wá kọ́ ìwé, ìwé ò nítumọ̀. Nígbà tí government tí wọ́n sọ pé káwọn èèyàn kọ́ educate illiterate kúrò ní country. Ah, sórí ẹ yí ni, orí ẹ dàrú ni. Wọ́n á sọ pé MS kan pé kí MS má wà fún ẹ as normal normal. Ìwọ lè pàdé mi Mushin one on one, kí má fẹsẹ̀ fọ́ ojú ẹ dànù one on one. Mi ò fẹ́ mọ gbogbo oògùn Yorùbá tó ń lò yẹn. Ọlọ́run sẹ̀, màá ní kó fi igi kó fi fọ́ ọgbọ owó ẹ dànù. Lágbàjì àbí kí ló ń pe oríkọ ẹ wá? MS ò ń ṣẹgbẹ́ ìyálàyà ẹ̀ pọ́nrípọ́n gbá ẹ̀. MS lọ fà gan. Ó mọ àwọn tó wà lẹ́yìn MS gan, eruku tó ń jẹ̀yàn ni.